Inú wa dùn láti gba yín padà lórí ètò yín, ètò wa, Ẹ̀kú Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé pẹ́ mọ̀ rí ojú olùṣọ́àgùtàn, torí ìfẹ́ máa pè wọ́n lálejò mọ́ tí wọ́n máa bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tá a mú wa fún wa lónìí. Wọn kì í sì ṣàlejò gẹ́gẹ́ bí mo ti wí. Àwọn náà ni olùṣọ́àgùtàn Henry Akínsẹ́yìnwá. Bàbá, ẹ máa kú kalẹ̀.
Ẹ ṣe olóòtú, ṣàlàáfíà lẹ́wà.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdẹ̀kú ètò náà.
Ọlọ́run ní bá wa kúkú tó.
Ẹ̀yin aráalé, a kí yín o, ṣé àlàáfíà lẹ́wà o? A kú àsìkò yìí, àlàáfíà Ọlọ́run á máa jẹ́ gbogbo wa o.
Àmín. Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwòye èsì làjọ ń jó làjọ ń yọ̀. Ẹ rí wípé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ń gbò lábẹ́rẹ́ ọdún ọ̀nà ló ti di wípé ọdún ọ̀nà ti ń kásẹ̀ lọ, bí oṣù kan ló kù. Ọlọ́run tó jẹ́ kí a rí Sunday tí ó kẹ́yìn nínú oṣù kọkànlá ọdún 2022, kò wá tọ́pẹ́ bí tọ́pẹ́, ó sì ju ọpẹ́ lọ. Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn. Gẹ́gẹ́ bí àkòrí tá a ti ń bá bọ̀ bí ọjọ́ bíi mélòó kan àbí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn ni a ti mú àwọn ẹ̀ka kọ̀ọ̀kan nínú tí a pè ní ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, pàápàá jùlọ tó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀ tí àwọn èèbó ń pè ní sexuality. A ti bẹ̀rẹ̀ sí ní mú wọn ní kọ̀ọ̀kan àwọn ẹ̀ṣẹ̀ tí ó máa ń mú lọ́wọ́. Àwa ń wò pé ọdún náà ti ń lọ sí òpin, kó má dàbí ẹni pé apá abẹ́ náà nìkan ni àdúró lé lórí. Ẹ̀ ń bò bá tún yá lọ́jọ́ míì, a tún máa tẹ̀síwájú lórí àwọn ẹ̀ka míì tó kù. Ní tí a fẹ́ ṣàgbéyẹ̀wò rẹ̀ lónìí, ẹ rí i pé lọ́pọ̀ ọgbà tí a bá ti lè wọnú oṣù bàbà láti bẹ̀rẹ̀ láti September ní àwọn èèyàn wọn sọ pé oṣù bàbà bàbà ẹ̀ ńlá wà yìí o, oṣù bàbàbà la wà yìí o, títí wọ bíi December làwọn èèyàn wà máa sọ àwọn làwọ̀ pé lẹ́yìn bí oṣù kan tó kù yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó máa sáré. Kérésì ń bọ̀ lọ́nà, ọdún tuntun náà ń bọ̀ lọ́nà, à á raṣọ ni, à á jẹun ni, à á ṣe gbogbo ẹ̀ ni. Ní tí a máa gbé yẹ̀wò gangan la wá pè ní pé ewu òpin ọdún, bó o la ṣe ń kíyèsára, bó o la ṣe ń ṣọ́ra fún ní òpin ní tó bá ti di òpin ọdún bíi eléyìí, àwọn ewu kọ̀ọ̀kan máa ń wáyé. Kí ló máa ń fà á? Kí ló dé tó fi rí bí, àti àwọn ọ̀nà tí a lè gbà láti fi borí àwọn nǹkan ni a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ìbéèrè àkọ́kọ́ tí wọ́n béèrè ni wípé gẹ́gẹ́ bí bá a ti máa ń gbọ́ wàá lóṣù bàbà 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 pé ó máa ń pé ó kún fún ibi, ó kún fún wàhálà, ó kún fún àwọn kankan. Ṣé bẹ́ẹ̀ lórí, olùṣọ́àgùtàn Henry Akínsẹ́yìnwá?
Ẹ ṣe olóòtú. Jẹ́ mọ̀ wípé àwa ọmọ ènìyàn, nǹkan tá à ń fà mọ́ra wa, tá à ń ọ̀nà tá a fi ń kó bára wa ló pọ̀ jù. Nígbà tẹ̀mí náà wà kékeré, bá ṣe máa ń gbọ́ ni èmi máa ń rò pé bóyá ó láwọn ẹ̀mí èṣù kan tó máa ń jáde tí a bá ti bọ́ sí September báyìí ni, pé àwọn tí náà ẹ̀mí èṣù kan tó ń jáde tó ń jẹ́ bàbà bàbà, pé bà tó wà lẹ́yìn sept yẹn, pé àwọn ẹ̀mí èṣù kan ni. Ìgbàgbọ́ táwa nígbà yẹn pé àwọn nǹkan táwọn jẹ́ káwa gbàgbọ́ ní ẹ̀ wípé òpin ọdún báyìí ó ní àwọn ẹ̀mí kan tó máa ń rìn, pé gbogbo òpin Olúwa kó má jẹ́ kí kíní kan bà sílé wa, má jẹ́ kí kíní kan bà sílé wa. Àwọn èèyàn ti rò bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Nígbà tèmi wá gbọ́n, tí mo dàgbà, tí mo wọnú ìrìn, mo máa rí pé kò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kọ́ lórí. Àwa ènìyàn la yí padà, oṣù Ọlọ́run ò yí Ọjọ́ ò yí padà, àwa yẹn là ń yí padà, wá dàbà yẹn pé ọjọ́ yí padà.
Kò yí padà.
Bàbá tí wọ́n September, tí September bá ti dé bá, àwọn èèyàn ti rí pé ah, òpin ọdún mà ti ń dé díẹ̀ díẹ̀. Sọ àwọn àmọ́ àwọn ìgbésẹ̀ kan tí wọn ò gbé láti bẹ̀rẹ̀ ọdún, àwọn wá ṣe ronú pé ah, táìmọ̀ ti ń lọ.
Àwọn ọjọ́ mà ti lọ, ọdún mà fẹ́ẹ́ parí.
Àwọn ṣe mọ̀ rò pé ah, mi ò mọ̀ tí ì ṣe léyìí.
Wọ́n á ṣe máa sáré kí
ọgbọ́n ọdún mọ̀ ti parí. Àwọn ṣe máa sáré eré tó yẹ ká ti máa sá láti bẹ̀rẹ̀ ọdún. Tí wọ́n pé a ti ń sáré tó yẹ ká sá láti bẹ̀rẹ̀ ọdún ni, a nílò àti sáré mọ́ ní òpin ọdún. Ó yẹ ká kàn máa sinmi ni, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣe níbi tó ràn mí lọ́wọ́ dé. Ṣùgbọ́n àwa fẹ́ kánjú pé ah, mo dẹ̀ gbọ́dọ̀ ṣe ọdún yìí kó lárinrin. Gbogbo nǹkan tí mo ráyè achieve láti bẹ̀rẹ̀ ọdún, ó yẹ kí n ṣe o kí n tó bọ́ sí ọdún tuntun. Sọ àwọn èèyàn wa mọ gbogbo nàná wa máa wá láti lè wọn sáré láti lè rí i pé wọ́n achieve kíní yẹn. So nǹkan tó máa ń fà á tí ewu fi máa ń ṣẹlẹ̀ nìyẹn. Tí a bá rí àwọn dírẹ́bà báyìí, tí a bá ti ń gbèrò kánjúkánjú ni, wọ́n á fẹ́ lọ drop èrò kan tó tún gbé mi kíákíá kó wọ́n lè rí gbọ́bọ́ Kó wọ́n nílò owó fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan, wọ́n fẹ́ ṣàríyá ọdún.
Kó wọ́n bẹ́ẹ̀ ni.
Àwọn kí náà dẹ̀ ń fowó yẹn ṣe? Ká mu ọtí, ká mu ògúrò, ká gbóbìnrin, ká ṣe gbogbo ẹ̀ ni. So wọ́n á dẹ̀ fẹ́ show pé àwọn lówó yẹn. So wọ́n fẹ́ ṣiṣẹ́ double double. Wọ́n bá speedometer tí àwọn olóṣèlú fi kàn mọ́ ni wọ́n ò Wọ́n á wá rìn kọjá bẹ́ẹ̀ nítorí pé wọ́n fẹ́ powó kíákíá.
Wọn ò ní lè rìn bẹ́ẹ̀ mọ́.
Nǹkan tó máa ń fa ìjàmbá ojú pópó nìyẹn. Kádà pé àwọn pé ó ní wọ́n ní ẹ̀mí mẹ̀jẹ̀mẹ̀jẹ̀ tó máa bá òpin ọdún rìn. Kò sí ẹ̀mí mẹ̀jẹ̀mẹ̀jẹ̀ kan tó bá òpin ọdún kankan rìn. Àwa ní ká lọ á lọ yẹra wa wò. Ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan lẹ̀mí yẹn ń bá rìn.
Ẹni tí ó bá ti bá ẹ̀mí èṣù wí nínú ayé, ẹ̀mí èṣù ló máa ń tì wọ́n tó máa ń ṣe ṣèṣekúṣe, tó máa ń ṣìṣe. Kò sí oṣù tó lẹ̀mí èṣù nú o. Ọlọ́run dá gbogbo ọjọ́ dáradára ni. Àwa ní ká yẹra wa wò. Gbogbo ewu tó máa ń ṣẹlẹ̀ ní òpin ọdún kò yẹ kó máa ṣẹlẹ̀ tó bá yẹ pé àwa náà ronú jẹ, tá a ṣe ètò ara wa dáadáa. Tábà tí wọ́n jẹ́ ẹ̀rí báyìí, tábà tí wọ 2023 báyìí, àwọn kan máa yọ̀, wọ́n á pariwo "Happy New Year." Wọ́n á jí, wọ́n á yọ̀, wọ́n lè yọ̀ títí títí di half of the first year, títí wọ́n June. Bàtà àwọn ọmọdé sọ, ah, owó tuntun parí gbàdá ṣẹ̀ṣẹ̀ kan tó ń sìn tẹ́mọ̀ ilé pàtó yẹ kan ti máa ní láti bẹ̀rẹ̀ ọdún, wọn ò ní ní.
A ní ọdún mọ̀ títún lọ.
Wọ́n lè waste bẹ̀rẹ̀ ọdún yẹn, ká mọ̀ wípé àṣẹ bí ọjọ́ sì jìnnà ká tó dé December, ọjọ́ sì bẹ̀rẹ̀. Nígbà tá a bá rí tá towards gbà towards September báyìí, ah, Olúwa kó wa máa sáré. Àwọn ọmọ mi gan lè fèèyàn ṣẹ́ṣó kán lè rówó yẹn.
Olùṣọ́àgùtàn Henry Akínsẹ́yìnwá, kí lè béèrè mo mọ̀ pé owó kùnkù ẹ tẹ́sì bá wa tàn mọ́lẹ̀ sí dáadáa. Bó bá wá rí bẹ́ẹ̀, èyí ti jẹ́ àmọ̀ báyìí pé oṣù kan ò yàtọ̀ sóṣù kan, pé àwa là ń fún lórúkọ kan pé oṣù kan ní kinní kan, pé bákan náà ni Ọlọ́run ṣe dá gbogbo oṣù. Ó dáa. Ẹ bọ̀ àwa kíyèsára rí wípé nínú ọ̀rọ̀ yín, ẹ ti sọ díẹ̀díẹ̀ ń bẹ fún wa pé àwọn àfọwọ́fà àwọn èèyàn ló fà á ló fi ń dàbí ẹni pé àwọn ìdàrúdàpọ̀ àbí àwọn ewu kọ̀ọ̀kan tí ń wáyé. Ṣùgbọ́n síbẹ̀ a lè sọ wípé àwọn ewu kì í wáyé láwọn àkókò tá a sọ yìí. Mo fẹ́ kẹ́ ẹ bá wa tàn mọ́lẹ̀ sí irú àwọn ewu tó máa ń wà lákòókò òpin ọdún yìí tá lè mọ̀ sí ewu òpin ọdún. Ẹ rí i pé láòkó báyìí orin wa ti ń lọ, ọdún ń lọ sópin o, bàbá mímọ́ fi iṣọ́ rẹ̀ ṣọ́ mi o. Ẹ ṣiṣẹ́ bọ̀, gbogbo wa náà la sì ń kọ́, a sì ń rí i pé àwọn ewu kan máa ń wáyé. Àwọn ewu wo gan-an ló ń wáyé? Ẹ ti já mọ̀ pé púpọ̀ nínú àwọn ewu yẹn pé àfọwọ́fà ni, pé kì í ṣe pé bóyá pé àwọn ẹ̀mí kan dìídì ẹ̀ ń sọ pé àwọn fẹ́ ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé àwọn ewu díẹ̀ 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 tí ọmọ Ọlọ́run gbọ́dọ̀ kíyè sára. La ṣe pé àkòrí torí ni pé kíkíyè sára fún ewu òpin ọdún, kíyè sára lára wọn.
Ẹ ṣé olóòtú. Àwọn ewu kan wà tó máa ń wáyé lópin ọdún lóòótọ́. Irú àwọn ewu bíi àwọn tó mẹ́nu bà ìkan lẹ́ẹ̀kan pé ìjàmbá mọ́tò, ìyẹn tiẹ̀ pọ̀, kí mọ́tò máa ní accident anyhow. Ọ̀rọ̀ pé èèyàn lọ Èkó kò dé, ó dọ́nà, ó sáré àsápajúdé. Àwọn ewu yẹn tiẹ̀ máa ń pọ̀ nígbà bàbàbà ní òpin ọdún, torí pé àwọn èèyàn pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún, oníkàkú múra pé òun fẹ́ tètè ṣe, àwọn fẹ́ lọ kọjá, òun fẹ́ lọ kó lọ ra ọjà ọdún. Àwọn kan báyìí fẹ́ lọ ra ọjà ọdún, wọ́n fẹ́ ta ọjà ọdún. Ṣùgbọ́n gbogbo ọ̀nà àwọn míì wọ́n á rìn lóru torótoró.
Wọ́n wà clumsy gbogbo
Àwọn míì báyìí òye mọ́tò tó máa gbé wọn òru ló máa fi rìn mọ́jú. Ó wá jẹ́ kí ewu yẹn pọ̀. So ewu ìjàmbá mọ́tò máa ń wà, ewu ìjínigbé máa ń wà, kidnapping ó máa wà ní òpin ọdún. Ìjínigbé finiṣòwò, ṣògùn owó.
Ìyẹn náà tún máa ń wáyé.
Bẹ́ẹ̀ ni, ní òpin ọdún yẹn. Ìgbà gan làwọn kan tó máa ń tọ́ pé oṣó náà ń ṣẹ́, ìgbà náà wọ́n sábà rí ní owó wọn. So wọ́n fẹ́ wọ́n tún kọ́ wọ́n á fẹ́ show ní òpin ọdún yẹn pé yes, owó wà. So ìdí yẹn tó fi jẹ́ kólúkálukú ṣọ́ra. Ewu pé ó sùn kò jí, ó mọ́ pọ̀ ní òpin ọdún.
Kí ló máa ń fa eléyìí?
Wọ́n máa sọ pé, "Ah, wọ́n dẹ̀ sùn, ṣé àjọ sùn lánàá, ó dẹ̀ sùn, àkànjí kò jí." Heart attack ló fà á tí ẹ̀ bá ti ní high BP.
Bí a ó kó nǹkan lékàn púpọ̀ jù.
Tó bá ti wá ronú, ó ti ro láìpẹ́ títí pé, ah, ah, ọdún tó parí, báwo ni mo ṣe fẹ́ ṣe? Owó olówó ló wà mẹ́ tó fẹ́ san. Bí landlord tún fi kún owó ilé. Aṣọ ọdún ọmọ wà mẹ́ tó tí ò tí ì mọ bó ṣe fẹ́ san. Ọ̀pọ̀lọpọ̀ kan ló ń rò gbèsè wà nílẹ̀ tó yẹ kó dá padà lópin ọdún. Àwọn mi so ó lè ó ti yáwó lẹ́gbẹ́, owó èlé, owó lápò, gbogbo ẹ̀.
Tó ti yáwó lẹ́gbẹ́ tí ó sì fẹ́ dáwó padà. Ẹ má kó má dàbí ẹni pé a ṣe polówó fún ẹ, má dárúkọ àwọn iléeṣẹ́.
Lóòótọ́ So ó lè rò kó ronú, kó kàn rò, kó kàn wẹ́, kó máa fi mára kí àwọn gan máa mọ̀ pé ó ń ronú irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So irú ẹni tó bá ń ronú, tó ń fi mára, tó ń rò sínú yẹn, àwọn gan ló máa sábà kú lójú oorun. Ìyẹn gan ló máa ń fa heart attack, tó jẹ́ pé wọn ò ní jí, pọ́ǹpì wọn ò ní ṣiṣẹ́, pọ́ǹpì wọn ò ní wà òkè mọ́, tó jẹ́ sàn pé wọn ò wá ní jí mọ́, á kàn kọ́ṣẹ́ lẹ̀. Àwọn ọmọ rẹ̀ pé, "Ah, ó dẹ̀ sùn kò jí ni o." So kíní yẹn pọ̀ ní òpin ọdún tó pé èèyàn kan sùn, èèyàn ò jí, nítorí pé ìrònú pọ̀, ìnáwó, àwọn gbèsè.
Gbèsè lóríṣiríṣi.
Gbèsè lóríṣiríṣi ó pọ̀ sílẹ̀.
Ṣùgbọ́n ẹni tó bá mọ, tó bá fẹ́ràn rẹ̀, tó bá ti ń rò ó, kó máa sọ síta. Àwọn èèyàn á lè máa gbà á nímọ̀ràn.
Àwọn eléèbó wọn ní problem shared is half solved.
Half solved ni. Bẹ́ẹ̀ àwọn èèyàn tó máa ọ̀pọ̀lọpọ̀ ewu kan náà tún máa wà ní òpin ọdún, ewu pé suicide.
Àwọn tó máa ń para wọn, tó ń gbẹ̀mí lẹ́nu ara wọn.
Para wọn. Ó pọ̀. Mo sì rí bàbá kan ní mo gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta pé ẹnìkan nìkan fẹ́ já sódò Èkó sí lagoon.
Bẹ́ẹ̀ ni, àwò ó pọ̀ ó padà já sí.
Ẹ̀ wọ́n ní pé ó já síbẹ̀ tí wọ́n ti rescue ẹ̀ immediately ni Ọlọ́run yọ, ó ní boat kan tó ń bọ̀. Wọ́n ṣe rescue ẹ̀ nìyẹn.
Ọlọ́run ṣeun.
Ó dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ káàkiri tí ẹ̀mí àti rẹ̀ àmì tá dẹ̀ para ẹ̀ nítorí pé ìrònú ni. Ọ̀rọ̀ Nàìjíríà yìí gan, ó máa ń fa nǹkan tó ń jẹ́ káwọn èèyàn ronú. Ṣé mo pé gbogbo àwọn èèyàn ní òpin ọdún báyìí, rice ló máa ń tà jù.
Bẹ́ẹ̀ ni.
Ogan ló Ogan ló ń jẹ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Ẹ̀sìn mọ́ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Kẹsì ẹ̀sìn mọ́ owó tó ń sọ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ní lọ́wọ́ ọ̀ká rice, ìrẹsì báyìí tó yẹ tó dẹ̀ fẹ́ ṣe fún àwọn ọmọ ẹ̀ dandan.
Wọ́n sì pẹ́ díẹ̀ náà.
Wọ́n á sì pẹ́ ṣé wàá wá sí rice fọmọ tí ọmọ nílé pé ẹdìẹ orí ẹ̀dà.
Ó dáa.
Tó gbọ́ wọn kan, ìrònú àwọn kan mẹ́ta méjọ: accident, jàǹbá mọ́tò,
Ìjínigbé.
Ìjínigbé fi ní ṣe oògùn owó, mẹ́ta ìkẹta nìyẹn, àti ìrònú. Àwọn Ewu lórí gbèsè, àwọn ewu tó wà ní ọ̀pọ̀ ọdún yẹn tó máa ń pa àwọn èèyàn ní ọ̀pọ̀ ìgbà.
Lórí gbèsè. Ẹ ṣeun púpọ̀, olùṣọ́ àgùntàn. Ẹ bó bá wá rí bẹ́ẹ̀, ńgbà ẹ ti sọ àwọn ewu tó wà lópin ọdún yìí tó dàbí ẹni pé àwọn èèyàn máa ń ti ń ṣe jàǹbá fáwọn èèyàn. Gbogbo àwọn tẹ wá là kalẹ̀ yìí, ọ̀nà wo lẹ wá rò pé a lè gbà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì téèyàn lè fi borí wọn, téèyàn ò fi ní kó sí páńpẹ́ wọn, téèyàn ò fi ní di wípé ó bọ́ sí akóló irú ìjàǹbá bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run?
Ẹ ṣe, olóòtú, ìbéèrè yẹn dáa. Ọ̀nà kan pàtàkì tá a lè fi bọ́ nínú àwọn ewu yẹn, tá a fi borí àwọn ewu yẹn, tí ewu yẹn kò tiẹ̀ ní ìtumọ̀ sí wa, ó ní pé Bíbélì sọ pé ó ní ìwà bí Ọlọ́run pẹ̀lú
Pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni.
So mo sì rò àwọn olùṣọ́ àgùntàn wa, àwọn tó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ nílé ìjọsìn, ká mọ irú ẹ̀kọ́ tá a máa kọ́ àwọn ọmọ ìjọ wọn nígbà òpin ọdún yìí. Ìwé kẹ́ ẹ máa sọ wípé ìwọ tó o bá ti lówó, ò ráyé wá. Wọ́n sọ pé my Jesus Christ is a rich man. Jẹ́jẹ́ Jésù mi tòṣì nítorí pé kí ìwọ lè lọ́rọ̀. Ìwọ tó wà láti ìbẹ̀rẹ̀ ọdún tó ní iye báyìí sí àkàkàn tiẹ̀ kíní kan, ò ní Kristi ni.
Láwa dàbí ẹni tó wá máa ronú.
Àwọn máa ronú, àwọn máa wá ìgbésẹ̀ tó máa gbé tó náà máa lè give testimony. Ká dẹ̀ ṣọ́ra irú testimony táwọn máa give nínú chọ́ọ̀chì, ẹ̀rí tá a máa ń jẹ́. Ìyẹn náà ṣe kókó. Ọ̀pọ̀lọpọ̀ là dé báyìí pé, ah, mo ṣẹ̀ ra mọ́tò 20 million naira.
Tá dá ronú sí
Young guy lè jáde nínú church kó sọ pé kó máa give testimony.
Òṣìṣẹ́ ìjọba tó dẹ̀ ti wà lẹ́nu iṣẹ́ ìjọba fọ́gbọ̀n ọdún Yóò wá wò pé
for many years. àwọn wò pé báwo ni kò ṣe pé tòun ti ta báyìí,
ṣé ṣe pé tòun ti gbé báyìí.
Àwọn ọmọ gbogbo ọ̀nà tóun lè gbà táṣàfi tóun náà máa tó máa lè ní testimony, tó máa lè jáde. So ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, àwa ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ká ṣọ́ra, ká ṣọ́ra, ká kọ́ wọ́n ní òpin ọdún ìgbà ewu yóò dé. Ẹ̀kọ́ wo là ń kọ́ àwọn èèyàn tí ò ní jẹ́ kí ewu kó wọn lọ? So ìyẹn ṣe the only solution yẹn, ká kọ́ wọn yẹn, ká orientate àwọn èèyàn lọ́nà tó tọ́, ká jẹ́ ká mọ̀ pé gbogbo nǹkan kọ́ lówó, pé oore ọ̀fẹ́ Ọlọ́run ṣe pàtàkì ju owó lọ. Ìwọ̀nba tọ́lọ́run bá ti fún ẹ, jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. Ìwọ tó mu gàrí lónìí, tó jẹ ráìsì ní ọdún yìí, èyí ò ní kó má jẹ́ ní ọdún tó ń Ìwọ̀nba tó bá ti ń pin àwọn ọmọ ẹjọ́ kọ́
Lọ́dún tó ń bọ̀, bẹ́ẹ̀ ni. Jésù ò sì fagídí mẹ́nikẹ́ni pé ráìsì ní kẹ́ fi ṣe kérésì ọdún yìí o.
Ọdún kérésì wà fún ráìsì, àwa náà la sọ gbogbo ẹ̀ di jíjẹ mímu.
Àbí? Èmi mú.
Exactly. Àwa náà la sọ jíjẹ mímu. Jésù gan tán bí ṣé wọ́n ṣé wọ́n ṣe némì yẹn ṣe Ṣe bí Exactly.
Ṣé wọ́n ṣe Ṣé wọ́n ti ẹ̀ ṣé wọ́n ráyè bí ibi tó bí sí? Kò ráyè nínú ilé.
So kí wọ́n ní bàbá ra.
Ṣé sáwọn ẹran ni wọ́n ṣe ìkómọ fún pé a máa gbé Jésù jáde?
Mo kàn máa ń wo àtàyè sọ́n bá ti rí àwọn ìtàn sọ pé àwọn ń ṣe Kérésìmesì, wọn ò mọ, wọn ò ní Kristi o. Bẹ́ẹ̀ wọ́n máa sọ pé àwọn náà máa kọrin Kérésìmesì.
Ẹ máa rí wọn nílé ọtí káàkiri.
Nílé ọtí àkìlọ̀.
Ẹ rí wọn lótẹ́ẹ̀lì
Kérésì là ń ṣe. Àwọn ará ọtí jọ nínú bí apalọ̀, àwọn tó yá serve yourself, wọ́n wá yó bí ẹrù.
Wọn náà wọ́n ń ṣọdún kérésì.
Ẹ wọ́n sọ pé àwọn ìṣọdún kérésì. Ṣé ìkẹtọ ọdún kérésì wà fún nìyẹn? So mo fẹ́ ká mọ̀ wípé òpin ọdún kò wà fún pé ká máa ṣe ká máa náwó káàkiri.
Ó dà, olùṣọ́àgùtàn, ẹ jẹ́ n béèrè ìbéèrè lé torí àkókò ti lọ. Kí wàá ní òpin níbi tí ẹ sọ̀rọ̀ dé, kí wàá ní òpin ọdún, kí ló wà fún gan? Kí ló gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì lákòókò òpin ọdún yìí, kí ló yẹ kí Kìrìsìtẹ́nì ó ṣe?
Kí ló yẹ kí agboolé ìgbàgbọ́ ṣe? Kí ló yẹ kí àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣe? Kí ló yẹ kí Kìrìsìtẹ́nì kọ̀ọ̀kan, kí ló yẹ ká ṣe lákòókò òpin ọdún? Ó kù bí oṣù kan báyìí ẹ̀ tí ọdún 2022 tí ó kó gba rẹ̀ wọlé, tààtò sọ wípé ọdún 2023 káàbọ̀ àti tó wọnú rẹ̀. Kí ló yẹ kí onígbàgbọ́ ṣe?
Ẹ ṣe, olóòtú. Ohun tó yẹ kó onígbàgbọ́ ṣe, àti àwọn olùṣọ́àgùtàn àtàwọn Kìrìsìtẹ́nì, gbogbo wa, ìdílé onígbàgbọ́ kọ̀ọ̀kan, ni pé ó jẹ́ àkókò àjọ ìrònú.
Sober reflection.
Sober reflection. Olùkọ́ kó jókòó sínú ilé ẹ̀, ìwọ bàbá, pé ìyàwó àtàwọn ọmọ jọ láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, kí la ṣe, kí la fi wúlò fọlọ́run? Tí gbogbo wa báyìí, wa kàn lé nǹkan tá a máa dà ní, a lé nǹkan tá a lè dà fọlọ́run. Ẹni tó bá wálé ayé tó kàn lé nǹkan tó fẹ́ yẹ tó fẹ́ mu, ó ti kú nígbà tó wà láàyè. Ṣùgbọ́n ìdí tí Jésù fi wá sílẹ̀ ayé ni pé ká lè gbé ìgbé ayé wa fún un, ká wá bèèrè lọ́wọ́ àwọn fámìlì wa, àwọn ìdílé wa, ọmọ, ìyàwó. Ní ọdún yìí báyìí, láti bẹ̀rẹ̀ January, báwo ló ṣe pé Jésù? Báwo ló ṣe pé Ọlọ́run? Kí ni àwọn kan tá a ṣe tá a fi pé Ọlọ́run? Pásítọ̀ náà kó pe àjọ ìrònú nínú ìjọ ẹ̀, kó bá àwọn ìjọ sọ̀rọ̀ láti ọdún yìí, kí la fi, kí ni ìjọ wa ṣe tí Ọlọ́run lè sọ pé yes, àwọn ìjọ òun lélẹ̀. Àwọn ìrònú tó yẹ ká máa ṣe ni, ṣùgbọ́n à ní ṣe picnic làwọn máa ṣe kiri, picnic ká máa jó kiri ni. Ṣùgbọ́n òpin ọdún wà fún àjọ tó ní rònú láti gbé ìgbé ayé wa yẹ̀wò láti bẹ̀rẹ̀ ọdún oṣù 12.
Ǹjẹ́ ọdún mi, ǹjẹ́ ọdún, ǹjẹ́ ó pé Ọlọ́run?
Ǹjẹ́ ọdún Tá a bá wá rí kọ́lọ́fín inú ayé wa ní ọdún yìí, tá a rí pé tá a bá rí tá a ti ṣàṣìṣe, tá a ṣàìgẹ̀rẹ̀,
Ǹjẹ́ ìgbé ayé mi pé Ọlọ́run báyìí lọ́dún yìí? Ká wá bẹ̀rẹ̀ sí ní ṣàtúnṣe rẹ̀ lókù.
Ká wá bẹ̀rẹ̀ sí ní ṣàtúnṣe sílẹ̀ ká tó wọ ọdún tuntun.
Ọdún tuntun.
Tó àti nígbà tá a bá wọ ọdún tuntun yẹn, àá wá gbégbé ayé ọ̀tun tó máa wọ Ọlọ́run.
Tá a fi ní tún lè ṣe àṣìṣe tá a ṣe lọ́dún tó
tẹ́lẹ̀ lọ́dún tó kọjá mọ́. Ṣùgbọ́n kò kí sábà rí bẹ́ẹ̀. Ọtí náà kan máa mú wọ ọdún tuntun, gọ́tà àwọn kan máa sùn mọ́jú ní ọdún tuntun. Bí wọ́n ti pé happy new year ní àsùn ọdún tuntun, gọ́tà náà máa sùn mọ́jú. Tán lè fún àwọn ọmọ Ọlọ́run tó sọ pé àwọn ń lọ church. Wọ́n wà bẹ́ẹ̀, tán pé tí wọ́n dẹ̀ ń mu ọtí àmupara. Ṣùgbọ́n òpin ọdún ò wà fún yẹn, ó wà fún ìrònú, ká ronú jinlẹ̀. Tí Jésù bá tiẹ̀ dé báyìí lópin ọdún yìí, ṣé mo máa bá lọ ni? Ṣé ìrètí tí Ọlọ́run fi rán Jésù wáyé leléyìí ni mo ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Wọ́n pé kí la fi ń ṣọdún? Kí ló máa ń parí òpin ọdún? Kérésì ni. Kí la dẹ̀ máa ń ṣe? À sọ pé torí pé Jésù rán ọmọ rẹ̀ kan ṣe, Ọlọ́run rán ọmọ rẹ̀ kan ṣe wá sílé ayé.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ò pé ṣé tó bá jẹ́ pé torí kí lè máa jẹ́ kí máa ṣe mú, kí máa ṣe lè ní Jésù ṣe wá sílé ayé, ṣé iṣẹ́ Jésù dára bẹ́ẹ̀ yẹn? Ṣùgbọ́n Jésù wá pé ká kàn lè máa ká máa ṣe fàájì kiri. Ó wá ká lè gbé ìgbé ayé tó dára, ìgbé ayé ọ̀tun. Àwa bèrè lọ́wọ́ ara wa pé ṣé ìgbé ayé mi ti dọ̀tun ní tòótọ́, àbí mo kàn ń sọ lẹ́nu ni? Ṣé ìhùwàsí mi báyìí, ṣé ó pé Ọlọ́run, ṣé ó pé àwọn ènìyàn? Sọ àwọn nǹkan tá a máa gbéyàwó ni. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ní ayé báyìí, wọn ò ráyè jókòó ronú. Program upon programs ni. Wọn ò ní personal time láti lè ronú pé iṣẹ́ ìríjú mi lọ́dún yìí, Ǹjẹ́ ó pé Ọlọ́run?
Ǹjẹ́ ó pé Ọlọ́run? Ṣé bọ́lọ̀ ti fẹ́ ń ṣe gan ni mo ṣe ṣe?
Wọn ò ní ráyè ṣe. So àwọn kan tó yẹ ká máa ṣe lópin ọdún nìyẹn.
No evaluation.
Kò sí evaluation kankan. Ó kà kú wá busy from one program to another, ọ̀nà honorarium here and there làṣà wá kiri. Àjókòó pé eléyìí tí mo tiẹ̀ ti ṣe, ṣé ó pé Ọlọ́run náà? Ká tiẹ̀ jó lópin ọdún yìí, ká má tiẹ̀ jáde.
Pé bóníṣẹ́ bá tiẹ̀ pè mí pé kí n ṣíwọ́ iṣẹ́ báyìí lónìí, ǹjẹ́ iṣẹ́ mi yóò lérè?
báyìí, Exactly. Ṣé mo yóò máa lè délé sí mi? Ọ̀pọ̀ Ṣé wọ́n máa gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere?
Ǹjẹ́ wọ́n gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere?
Àwọn kan tó yẹ ká máa gbé ìṣòro lé ní ọdọọdún nìyẹn. Ní òpin ọdún, tá bá tiẹ̀ ń ṣe bẹ́ẹ̀, á jẹ́ kí ìgbé ayé wa ó wu Ọlọ́run.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn. Wọ́n ti ń fi fún mi lọ́wọ́ nílé agbára. Kó tó di pé wọ́n yọ̀ǹda yín, ẹ bá ń gba gbogbo àwọn tọ́rọ̀ kàn, ẹ bá ń gbà wọ́n nímọ̀ràn. Awakọ̀ ni o, àwọn tí ń tajà ni o, gbogbo ọmọ Ọlọ́run ni o, àwọn èèyàn tó fẹ́ fún ewu òpin ọdún yìí kán lè kíyè sára, ọ̀nà wo náà lè gbà láàrin àbọ̀ ìṣẹ́jú? Ẹ bá ń gbà wọ́n nímọ̀ràn kó tó pé wọ́n yọ̀ǹda yín.
Ẹ ṣé, olóòtú. Ẹ̀yin aráalé, ẹ̀yin ọmọ Ọlọ́run, mo rọ̀ yín, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ẹ jẹ́ ká ṣe níwọ̀n bàtà bá ma. Ọlọ́run ló ní ètò ayé wa. Nǹkan tá a bá ti lè ṣe láti bẹ̀rẹ̀ ọdún, a lè ṣe ní òpin ọdún mọ́ o. Ẹ jẹ́ á fi gbogbo ẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Nǹkan tẹ́nìyàn ò lè ṣe, Ọlọ́run lè ṣe. Ká má sá kiri kọjá kádàrá. Kádàrá wa ni pé Ọlọ́run ti ṣètò kan fún wa pé ní yíyá ayé kò sí ni o máa achieve eléyìí. Nǹkan tó o bá ti achieve ní yíyá, má sọ pé dandan o fẹ́ fi gọ̀gọ̀ fà á. Ó jẹ́ pé kò tí ì tó àkókò tó Ọlọ́run fẹ́ release ẹ̀ fún ẹni. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe ní òpin ọdún yìí, ká fi ara sínú abẹ́ ààbò Ọlọ́run. Ààbò Ọlọ́run kò dẹ̀ ní fi wá sílẹ̀ ní orúkọ Jésù.
Àmín. Ẹ ṣeun púpọ̀, Olùṣọ́àgùtàn ẹni tẹ́ lórí ọ̀fẹ́ láti máa wò lójú mú ìmọ̀wòrán yín látẹ̀ka wọn náà ní Olùṣọ́àgùtàn Henry Akínsẹ́yìnwá. Ní tí a sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ la pè ní kíkíyèsára nínú ewu òpin ọdún, kí ó má bàa wúwá, ká má bàa bọ́ sínú rẹ̀. Wọ́n sì ti là wá lọ́yẹ̀ púpọ̀, wọ́n ti kọ́ dá wa lẹ́kọ̀ọ́ pé kì í ṣe pé bóyá àwọn ẹ̀mí kan àbí oṣù pé oṣù kan kan burú ju oṣù kan lọ, pé ọwọ́ àwa èèyàn náà ló wà, pé bí a ṣe ń lu àwọn oṣù ọ̀hún náà ni ó ń dìtámì rẹ̀, pé tó bá ti di òpin ọdún, kẹ́ jẹ́ ká ṣe sùúrù, ẹ má jẹ́ á sá, ẹ má jẹ́ á kánjú. Ẹ̀yin awakọ̀, ẹ tẹ̀ jẹ́jẹ́, ẹ má sáré púpọ̀ jù. Ẹ̀yin tẹ́ fẹ́ tajà náà, ẹ ra ṣe níwọ̀ntúnwọ̀nsì. Àkókò tó yẹ ẹ wọlé yín, ẹ wọlé yín. Àkókò tó yẹ jáde, ẹ jáde. Gbogbo wọ̀nyí náà tí a bá fi wọ́n sínú ìṣe tí a sì ń kíyèsára, a gbàgbọ́ wípé ewu òpin ọdún kò ní borí wa lórúkọ Jésù Kristi Olùgbàlà. Ẹ ṣeun púpọ̀, Olùṣọ́àgùtàn Henry Akínsẹ́yìnwá. Inú wa dùn papọ̀ yìí lónìí tẹ̀sí jẹ́ wa. Ẹ bá ń súre fáwọn èèyàn kí sì yọ̀ǹda yín.
Yàrá ni mo gbàdúrà fún yín lórúkọ Jésù, òpin ọdún yìí kò ní dì wá mẹ́rù.
Àmín.
Gbogbo eré tí gbogbo wa tó kù lọ́dún yìí lórúkọ Jésù kò tẹ̀ wá lọ́wọ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ìrere náà ni ó máa gorí afẹ́fẹ́ nígbà ń bá padà dé. Ẹ má yí kó mbẹ́, mò ń padà bọ̀.